Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ wa máa wò ó pé ah, ẹ̀yẹn tó wáyé pé ìfẹ́ Ọlọ́run ni kí gbogbo wa jẹ́ ọ̀kan, ká wà ní ìṣọ̀kan, kí wá ló tó yẹ pé ìjọ fi pọ̀ káàkiri, tó pọ̀ yẹlẹyẹlẹ káàkiri.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. Dúpẹ́ nítorí wípé ẹ gbà wá, ẹ sì pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti ṣe amọ̀nà wa nínú ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá ti pinnu láti ṣe ìkọ́ni nínú ọ̀rọ̀ yín, ẹ máa ń fi ọ̀rọ̀ yín yé wa. Ẹ sì máa ń gba ẹnu àwa tá à ń sọ̀rọ̀ náà, ẹ máa ń gba ẹnu wa sọ̀rọ̀. Àwa gbàdúrà wípé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ ṣí wa lójú lẹ́ẹ̀kan sí o, ẹ là wá lóye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó rinlẹ̀, kí ó gbilẹ̀ nínú ayé wa àti kó yí ayé wa padà, kó mú ìyípadà ọ̀tun wá nínú ayé wa, kó sì fún wa ní okun láti rìn nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àní òní à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun àti a pè ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. Ọ̀kan nínú àwọn nǹkan tó jẹ́ wípé Bíbélì sọ nípa rẹ̀ ní nǹkan tá à ń sọ yìí. Òun náà, tá a bá ń sọ pé Bíbélì sọ nípa rẹ̀, pàápàá jùlọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lábẹ́ májẹ̀mú titun, a rí wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó ní í ṣe lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú ìdàpọ̀ láàrin àwọn tó jẹ́ wípé wọ́n jọ gba nǹkan kan náà gbọ́. Pàápàá jùlọ tá a bá tiẹ̀ wo inú ìwé ìṣe àwọn àpọ́stélì, a ó rí wípé nígbà tí ìjọ Ọlọ́run ti bẹ̀rẹ̀, nígbà tí ẹ̀mí mímọ́ bà lé wọn, kí ẹ̀mí mímọ́ gan tiẹ̀ tó bà lé wọn gan, tá a bá tiẹ̀ wo inú ìwé ìṣe àwọn àpọ́stélì orí kìíní, a ó rí pé gbogbo wọn àti bẹ́ẹ̀ ni gbogbo wọn ti péjọ, nítorí pé Jésù Kristi sọ fún wọn kó tó gòkèrè ọ̀run wípé kí wọ́n ó dúró ní Jerúsálẹ́mù títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Nítorí náà, ìpinnu Ọlọ́run kò ń ṣe wípé onígbàgbọ́, wípé gbogbo wa kàn sọ pé a gbàgbọ́ lọ́kọ̀ọ̀kan, á wà wà níbi tó bá wù wá. Ìpinnu Ọlọ́run ni wípé a ó máa péjọpọ̀. A ó rí i pé ìbáṣepọ̀ láàrin ènìyàn àtọlọ́run gan, ara orúkọ tá a pè yẹn nínú àtúnbí nígbà tí èèyàn bá ti gba Kristi lórí àti ìgbàlà rẹ̀, ara orúkọ tá a pè nínú Bíbélì òun náà ni ìdàpọ̀. Ìbáṣepọ̀ yẹn a pè ní ìdàpọ̀. Tá bá tiẹ̀ wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní, tá bá wo orí kìíní, ẹ já wo ìwé Kọ́ríńtì kìíní orí kìíní, a ó rí wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run a pè ní ìdàpọ̀. Ìwé Kọ́ríńtì kìíní orí kìíní ẹsẹ̀ kẹsàn-án, ó ní olódodo ni Ọlọ́run nípasẹ̀ ẹni tí a pè yín sínú ìdàpọ̀ ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa. Nítorí náà, kí ni nǹkan tí a pè wá sí gẹ́gẹ́ bí onígbàgbọ́? A pè wá sínú ìdàpọ̀. Ìdàpọ̀. Ṣe rí ìdàpọ̀ yẹn, ó jẹ́ ọ̀rọ̀ tí wọ́n mú jáde láti inú èdè Gíríìkì tí wọ́n ń pè ní koinonia. Ṣe rí koinonia yẹn, nǹkan tó túmọ̀ sí òun ni wípé ká da nǹkan pọ̀ débi wípé a ò tiẹ̀ ní lè mọ̀ yàtọ̀ mọ́ nígbà tí a bá da nǹkan yẹn pọ̀ mọ́. A ò ní lè sọ wípé eléyìí leléyìí eléyìí nítorí pé wọ́n ti papọ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni irú ìbáṣepọ̀ tí Ọlọ́run àti Ọlọ́run ní lọ́kàn nínú àtúnbí wípé nígbà tá a bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa, kí nìkan tó ṣẹlẹ̀ sí wa nínú ẹ̀mí òun ni wípé a ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. A ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run. Tá a bá tún wo inú ìwé Jòhánù kìíní, kò ń ṣe torí pé Paul kọ ìwé Kọ́ríńtì, nítorí náà kò ń ṣe Paul nìkan ló mẹ́nu bà nǹkan tó jọ bẹ́ẹ̀. Jòhánù náà, òun náà mẹ́nu bà nǹkan tó jọ bẹ́ẹ̀. Tí a bá wo inú ìwé Jòhánù kìíní orí kìíní ẹsẹ̀ ìkeje, ó ní ṣùgbọ́n bí àwa bá ń rìn nínú ìmọ́lẹ̀, bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ó ní àwa ní kí ni o? A ní ìdàpọ̀. Ìdàpọ̀. Nítorí náà, nǹkan ọ̀rọ̀ yìí tá à ń pè ní ìdàpọ̀ yẹn, ọ̀rọ̀ tó jẹ́ pé nínú Bíbélì, nínú májẹ̀mú tuntun láyé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ọ̀rọ̀ tó ṣe pàtàkì gbáà ni. Nítorí wípé kò ń ṣe ìpinnu Ọlọ́run. Ṣe pé nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ máa ń rò gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ò ní wípé tẹ́ ẹ bá ti gba Jésù lójú àti ìgbàlà, nǹkan tó túmọ̀ sí náà ni wípé a ti kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, àṣà àṣẹ̀ṣẹ̀ yẹn mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé ibi tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì parí sí nìyẹn. Rárá. Nǹkan tó wà nínú ìfẹ́ Ọlọ́run òun ni wípé a ó ní ìdàpọ̀ pẹ̀lú òun. Kí wá ṣe bẹ́ẹ̀ nìkan, kò ń ṣe pé a ó kàn ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run nìkan nìkan tó wà lọ́kàn Ọlọ́run. Ẹ jẹ́ ká wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì kan. Ẹ jẹ́ wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kejì.
Ká tó lọ síbẹ̀ yẹn, já wo ìwé Jòhánù, ìyẹn ní ìhìnrere Jòhánù, ìhìnrere Jòhánù orí 17. Ẹ já wo orí 17 láti ẹsẹ̀ 21. Ó ní kí gbogbo wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí ìwọ Bàbá ti jẹ́ nínú mi àti èmi nínú rẹ, kí àwọn pẹ̀lú kí ó lè jẹ́ ọ̀kan nínú wa, kí ayé kí ó lè gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. Ògo tí ìwọ fi fún mi ni èmi sì ti fi fún wọn, kí wọn kí ó lè jẹ́ ọ̀kan gẹ́gẹ́ bí àwa ti jẹ́ ọ̀kan, èmi nínú wọn àti ìwọ nínú mi, kí a lè ṣe wọ́n pé lé ọ̀kan, kí ayé kí ó lè mọ̀ pé ìwọ ni ó rán mi àti pé ìwọ ti fẹ́ràn wọn gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́ràn mi. Oríṣiríṣi àwọn nǹkan ló wà nínú abala Bíbélì tí mo kà yìí, ẹsẹ̀ bíi mẹ́ta tí mo kà tán ní ìsìn, oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀. Èkíní tí mo fẹ́ ká fàyọ ńbẹ̀ òun ni wípé tá bá wo àwọn ẹsẹ̀ tí mo kà yẹn dáadáa, ọ̀rọ̀ tó jẹyọ jù nínú àwọn ẹsẹ̀ yẹn òun náà ni ọ̀rọ̀ tá à ń pè ní ọ̀kan. Ọ̀kan, ṣe rí ọ̀kan yẹn, ó fi nǹkan tó wà lọ́kàn Ọlọ́run ó fi hàn. Ṣe rí pé àdúrà Jésù Kristi ní nǹkan tí mo kà yẹn, nítorí pé àdúrà tó gbà nìyẹn kó tó lọ sí ọgbà Jẹ́símánì. Ara àwọn àdúrà tó gbàgbẹ̀yìn, ṣe mọ̀ pé ní ìsìn tó bá jẹ́ wípé wọ́n sọ fún èèyàn wípé ó kù bí ìṣẹ́jú 10 tàbí ó kù wákàtí kan tó lò láyé, ṣùgbọ́n ó ní àǹfààní láti béèrè àwọn nǹkan kan, ṣe mọ̀ pé kò ní máa béèrè àwọn nǹkan tí ò ṣe pàtàkì, nítorí pé ó mọ̀ pé àkókò òun ò pọ̀. Àwọn nǹkan tó ṣe pàtàkì jù láyé rẹ̀ ni ó máa béèrè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Jésù Kristi Olúwa wa, ó ti ń tó gẹ̀rẹ́gẹ̀rẹ́ bó ṣe máa lọ sí orí igi àgbélébù. Nítorí náà ó ń gbàdúrà. Ìyẹn ni wípé àwọn àdúrà tó gbà, á sì a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Jòhánù ó kọ ọ̀pọ̀lọpọ̀ nípa àwọn àdúrà tí Jésù Kristi gbà kó tó lọ sórí igi àgbélébù. Ara àdúrà yẹn ò lélẹ̀. Ara àdúrà yẹn sẹ́yìn pé Matthew kan sọ fún wa, tabaka ìrere Matthew ó sọ fún wa wípé oògùn ń bọ́ lára ẹ̀ gẹ́gẹ́ bí ìró ẹ̀jẹ̀, bó ṣe sọ nìyẹn. Ṣùgbọ́n Jòhánù sọ nǹkan tí Jésù Kristi ń gbà nígbà tó ń gbàdúrà yẹn. Jòhánù gangan ló sọ fún wa ara nǹkan tí Jésù Kristi gbà gẹ́gẹ́ bí àdúrà tó mọ̀ wípé àkókò òun ò pọ̀ mọ́. Nítorí náà àdúrà tó ṣe pàtàkì gidi gan, àwọn nǹkan tó mú lọ́kàn tó fi sínú àdúrà òun ni wípé kí gbogbo wa kí ó lè jẹ́ ọ̀kan. Ìyẹn ni pé ọ̀kan tó ń sọ yẹn, ó ń sọ nípa ìṣọ̀kan. Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ wa máa wò ó pé ẹ̀yẹn tó wáyé pé ìfẹ́ Ọlọ́run ni kí gbogbo wa jẹ́ ọ̀kan, ká wà ní ìṣọ̀kan, kí wá ló tó yẹ pé ìjọ fi pọ̀ káàkiri, tó pọ̀ yẹlẹyẹlẹ káàkiri. Sẹ́yìn pé ẹ̀kọ́ tí mo bẹ̀rẹ̀ yìí, ẹ̀kọ́ yìí fún bí ọjọ́ 14 la fi ṣe, 14 days ni. Nítorí náà àìsẹ̀ mẹ́yẹ bọ̀ lápò lórí ẹ̀kọ́ yìí, àṣẹ ń fi ìpìlẹ̀ rẹ̀ lélẹ̀ ni. Àwọn ìbéèrè yẹn, a ó sì dáhùn àwọn ìbéèrè yẹn ká tó parí ẹ̀kọ́ yìí, àti oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run lágbàáyé ni o, ìjọ Ọlọ́run gẹ́gẹ́ bí ìjọ kọ̀ọ̀kan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó sọ lọ́pọ̀lọpọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n à ń ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ yìí láti lè sọ fún wa wípé ìpinnu Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, èyí tó fi hàn nínú Jésù Kristi, òun ni wípé a ò ní í dá wà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, wípé a ó ní ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run ìkíní, àti wípé a ó ní ìdàpọ̀ pẹ̀lú ara. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá bá tiẹ̀ wo bí Pọ́ọ̀lù pàápàá jùlọ nígbà tó ń kọ̀wé sí àwọn ará Éfésù, ó dàbí pé aṣọ náà nípa ìlẹ́ni. Ẹ jẹ́ kí n ka ìwé Éfésù yẹn, ẹ jẹ́ n kà fún yín. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 2 sí 5. Ó ní pé pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà á fún ẹnìkejì yín, kí ẹ sì máa làkàkà láti pa ìṣọ̀kan ẹ̀mí mọ́ ní ìdìpọ̀ àlàáfíà. Ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àti bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín, Olúwa kan, ìgbàgbọ́ kan, bátísímù kan. Ṣé ẹ rí i pé ibi tí mo kà yìí, ó fẹ́ farajọ àdúrà Jésù Kristi nínú ìwé Jòhánù orí 17, nígbà tí Jésù Kristi náà sọ lọ́pọ̀lọpọ̀ nípa ọ̀kan, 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 ọ̀kan náà ni Paul náà tún sọ yìí wípé ó ní ara kan ní ń bẹ, ẹ̀mí kan ní ń bẹ, a pè yín sí ní ìṣọ̀kan, ẹ wà ní ìṣọ̀kan, ẹ faradà fún ara yín. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run òun ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ó wà ní kíni o, a ó wà ní ìṣọ̀kan, a ó wà ní ìṣọ̀kan gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo kọ́ fẹ́ ká ní ìyẹn lọ́kàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àbá ṣe ṣàpèjúwe ìjọ Ọlọ́run nínú àwọn ìpísítélì, pàápàá jùlọ, a ṣàpèjúwe ìjọ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi. Àwa náà sì mọ̀ yìí pé àìrí ẹ̀yà ara kan kó dédé máa dá lọ. Àbẹ́yìn àbótilẹ̀ sẹ́yìn rí tó pé ẹ̀kan máa lọ lójú títí, ẹ̀kan máa rí apá lásán tí ó kàn máa lọ, tàbí ẹ̀rí ẹsẹ̀ lásán tí ó máa lọ? Rárá, nítorí wípé ẹ̀yà ara máa ń ṣiṣẹ́ pọ̀ ni. Kò sí ẹ̀yà ara kan péré tá a ní tó lè ṣe gbogbo iṣẹ́ tára lè ṣe. Rárá. Bó ti wulẹ̀ kí ojú èèyàn kó jẹ́ wípé ojú èèyàn ní àlàáfíà tó, èèyàn lè fi jẹun. Bó ti wulẹ̀ kí etí ènìyàn kó lálàáfíà, kó ní healthy ears, tó yẹ pé Etí ẹ̀ lálàáfíà, etí ẹ̀ gbọ́ràn gidigidi gidi gan, kò lè fetí ẹ̀ gbóòórùn, nítorí pé kò ń ṣe nǹkan tí wọ́n ṣe etí fún nìyẹn. Nítorí náà, ìdí ẹ̀ ni wípé gbogbo ẹ̀ ó ṣiṣẹ́ papọ̀ ni láti mú ìfẹ́ tí ènìyàn ìyẹn tí wọ́n bá fẹ́ ṣe ìfẹ́ rẹ̀ tàbí tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan, gbogbo ara ni ó ṣiṣẹ́ papọ̀ láti mú nǹkan yẹn ṣẹ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run. Ara Kristi, nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní body of Christ. Ara Kristi ó ń ṣiṣẹ́ papọ̀ ni, kò sí ẹnìkan péré tó jẹ́ wípé a ó ṣe pàtàkì ju ẹlòmíràn lọ. A ó sì sọ lọ́pọ̀lọpọ̀ nípa ẹ̀, pàápàá jùlọ a ó wọ inú ìwé Kọ́ríńtì kìíní orí 12, ìwé Éfésù orí 4, àwọn ibi tó sọ̀rọ̀ dáadáa nípa ẹ̀yà ara Kristi yẹn. Kí n tó parí ẹ̀kọ́ tòní, mo fẹ́ ka àwọn gbólóhùn kan fún wa nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ tòní. A sọ wípé nítorí náà, ìṣọ̀kan láàrin onígbàgbọ́ jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run kò fẹ́ ìyapa rárá. Nítorí náà, ìyapa kì í ṣe iṣẹ́ Ọlọ́run. Nítorí náà, a ó rí i pé mo sọ wípé náà àdúrà Kristi, ó lo ọ̀rọ̀ tá à ń pè ní ọ̀kan, ọ̀kan, ọ̀kan. Ó fẹ́ kó wà ní ìṣọ̀kan. Ọ̀kan ló common jù náà àdúrà yẹn. Tá a bá tún wo èyí tí a kà náà ní ìwé Éfésù orí 4, tá a kọ lẹ́tà Pọ́ọ̀lù, kí ni nǹkan tó ń sọ mẹ́? Ó ń sọ nípa ọ̀kan kan, ọ̀kan, ọ̀kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wípé nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nìyẹn, wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ó wà ní kíni o, a ó wà ní ìṣọ̀kan. A sọ wípé ọ̀nà tí Ọlọ́run ń gbà láti mú ìṣọ̀kan wá láàrin onígbàgbọ́ ni nípa ìjọ rẹ̀. Nítorí náà, ibi tí mo fẹ́ parí ẹ̀kọ́ yìí sí nìyẹn. Mo fẹ́ sọ fún wa wípé tá a bá sọ wípé Ọlọ́run mú ìṣọ̀kan wá, ìṣọ̀kan jẹ́ ìfẹ́ Ọlọ́run láàrin onígbàgbọ́. Ibi tí ìṣọ̀kan yẹn ti ń bẹ̀rẹ̀ òun ni nípa ìjọ rẹ̀. Nítorí náà, ẹnikẹ́ni tó bá ti gba Jésù lólúwa àti olùgbàlà, kí ni nǹkan tó kọ́kọ́ ṣẹlẹ̀ sí òun ni wípé ó ti di ẹ̀yà ara Kristi. Ṣé ẹ rí ẹ̀yà ara Kristi yẹn? Ara Kristi yẹn, kí ni orúkọ mi tá à ń pè? À ń pè ní ìjọ, the church, ìjọ Ọlọ́run, ìjọ Ọlọ́run. Nítorí náà, èmi àti ìwọ tá a ti gba Kristi lólúwa àti olùgbàlà wa, kí ni a jẹ́ o? A jẹ́ ara ìjọ Ọlọ́run. Jésù Kristi yóò ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.